Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ máa káàsán. Etí tẹ́ fi ń gbọ́ wa mà nídìí, bákan náà ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá ní róhun gbé sọnù bí òṣèbí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, mo kí yín o wípé ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Fáńfàní ìwọ tó bá mọ̀, tètè yá lọ máa mọ̀ ọ́n sìn yín o wípé Gómìnà Adeleke ti wọ gàù. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ yìí ó ti wọ gàù, ká fẹ́ lè sọ pé ó ti kó sí páńpẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló fà á? Àti wípé kí ni Gómìnà Adeleke bá débi páńpẹ́? Tí ẹ ò bá gbàgbé dáadáa, ṣé ẹ mọ̀ pé mo ti mú wá sí fọ́nrán yìí rí wípé Gómìnà Adeleke ó ti fẹ́ yapa kúrò nínú ẹgbẹ́ APC. Bẹ́ẹ̀ ni, tí ẹ ò bá gbàgbé pé ó ti fẹ́ yapa kúrò nínú ẹgbẹ́ APC. Now, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ṣé ẹ mọ̀ pé rògbòdìyàn kan ń lọ láàárín nínú ẹgbẹ́ AP, nínú ẹgbẹ́ PDP jàre, I mean, Gómìnà Adeleke ti fẹ́ yapa nínú ẹgbẹ́ PDP tó fẹ́ sọ pé òun fẹ́ lọ join APC. Ṣé ẹ mọ̀ pé rògbòdìyàn kan ń lọ nínú ẹgbẹ́ PDP tó jẹ́ wípé òun ló fà á tí Gómìnà Adeleke gan fi wípé ó dàbí pé wọ́n fẹ́ mú òun sí ọwọ́? Ẹ wá wò ó, àṣé ìgbà tí INEC chairman ló kọ́kọ́ dá gòbè yẹn lẹ̀, ló kọ́kọ́ dá wàhálà yẹn sílẹ̀, nítorí ìgbà tó ti declare election time lẹ́lẹ́ẹ̀kejì. Ṣẹ́rí, èmi mọ̀ pé Ọlọ́run ti ń gbèjà wa ní sí ẹ̀, nítorí gbogbo èèyàn lóhùn tí ń wò pé mega rally wa, ẹ̀yin ò mọ̀ pé àrà ọ̀tọ̀ lọ́lọ́run tún fi gbé jáde. Ṣẹ́rí, pẹ̀lú tí Gómìnà Adeleke tó rawọ́lé yìí, ẹ wò ó, àti APC àti PDP, ṣòkòtò máa ma ṣò nídìí àwọn méjèèjì ní báyìí báyìí, nítorí Adeleke ti dágòbé. Ẹ wò ó, ẹ jẹ́ n kọ́kọ́ gbé yín débẹ̀. Ẹ mọ̀ àti ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ tó ti di pé Adeleke ti kó sí páńpẹ́. Ṣe rí àwọn INEC èyí tó máa ń ṣe ètò ìdìbò, ìyẹn ọ̀gá wọn Muhammad Yakubu, òun ló kọ́kọ́ dágòbé lẹ̀ o. Kí dẹ̀ ló fà á? Fúnra Muhammad Yakubu yìí ló lọ́ọ́ fi, ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí INEC chairman, òun ló lọ́ọ́ kéde síta pé ṣẹ́rí ní on the 30 oṣù karùn-ún, which is 30ọjọ́ oṣù karùn-ún nínú ọdún tá a wà yìí, òun ni INEC chairman kéde tó sọ ìgbà tí election 2026 máa tó wáyé. Ìyẹn tí ètò ìdìbò fún gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun State. Ìgbà tó máa announce, tó sọ pé ó di ọjọ́ kẹjọ oṣù kẹjọ, ìyẹn ọdún 2026, kí ètò ìdìbò gómìnà míì ó tó wáyé. Ṣẹ̀rí lọ́gán tó ti sọ tán báyìí, tó sọlẹ̀ báyìí, ló bá di ayábẹ́lẹ̀ òbí ààrẹ, oníkálukú wa bẹ̀rẹ̀ sí ní jáde. Ẹ dẹ̀ má gbàgbé, àwọn ẹgbẹ́ PDP ti ń rérò Adeleke, wọ́n ti rẹ́ mọ́wọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n sí ìyàlẹ́nu wọn, ògbóǹtarìgì wọn tí ò lè ṣe kó má jáde, ìyẹn Akíntọ́lá, kò má jáde lọ́tẹ̀ yìí. Ẹ rí nígbà tí Adégbóyèga Oyètọ́lá, nígbà tó ti di pé òun káwọ́ ẹ̀rọ, òun ò ṣe kí ni, òun ò jáde lọ́tẹ̀ yìí, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ APC wọ́n á bẹ̀rẹ̀ sí ní fọ́n jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́n jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo pé sẹ́ àwọn máa jáde ni o. Ṣé wá rí àwọn mélòó ni wọ́n ti tó ti ń jáde, tó dẹ̀ ti ń pariwo pé àwọn náà ló kàn? Ṣé wá rí ń sìn wípé ọ̀rọ̀ yóò lè wọ́ o. Ibi tí Gómìnà Adeleke ti fà tó ti gbà dígòbé lọ́rùn ẹ̀ nìyẹn, torí òun kò expect pé ó máa worst tó yìí. Ẹ wá wo gbogbo ọmọ Yorùbá, àsìkò ti tó láti jí o, àsìkò ti tó láti dìde. À ń pariwo pé ẹ̀jẹ̀ abọ́, ẹ̀jẹ̀ abọ́. Now, Gómìnà Adeleke, APC tó fẹ́ cross sí gan, àwọn candidate ti wà ńlẹ̀ bí ibà. Ṣé ó fẹ́ kúrò ní PDP? APC tó fẹ́ lọ cross sí, àwọn candidate ti wà ńlẹ̀ tó jẹ́ wípé wọ́n ti sọ pé àwọn náà fẹ́ lọ. Ẹ jọ, ṣẹ̀wárí p'Adeleke ti wọ gàù báyìí? Ẹ jọ, ṣé kò ti wọ páńpẹ́ báyìí? Torí ibo ló kù tó fẹ́ rárí sí? Kò fẹ́ dúró sí PDP mọ́. Bákan náà, APC tó tún lóun fẹ́ wọ̀, àwọn tó fẹ́ díje du ipò, tó fẹ́ bá du ipò ti pọ̀.
Ṣùgbọ́n bíi pé àwọn tó tẹ̀ fẹ́ bá dìde dupò yẹn, bíi pọ́mọdé sì ni wọ́n, torí bíi pé Adeleke ti ju level wọn lọ. Ṣùgbọ́n àwọn eléyìí náà ready àti ṣe kíni láti fọgbà yànga. Ẹ já ká tẹ̀sí àwọn èèyàn, ẹ já gbọ́n táwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, no retreat, no surrender, freedom for Olóyè Sunday Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa, ó ní ẹ wo, ẹ jẹ́ á fi ọ̀rọ̀ olóṣèlú Nàìjíríà sílẹ̀, ẹ jẹ́ máa bá wàhálà wọn rí, nítorí pé ìkan náà ni gbogbo wọn, ìkan náà òun ni gbogbo wọn. Ẹ já tún gbọ́n tí ẹlòmíràn sọ. Bẹ́ẹ̀ nìkan sọ, oníṣẹ́ rí, Yorùbá Nation la fẹ́ o. Bàbá Tinubu kò gbọ́dọ̀ ṣe bí bàbá Ọbásanjọ́. Wọ́n ní bàbá Tinubu kò gbọ́dọ̀ ṣe bí bàbá Ọbásanjọ́ o, tó bá fẹ́ ní orúkọ rere, nítorí àwọn ará ìlú Ọ̀ṣun. Wọ́n ní bàbá Tinubu, wọ́n ní wọ́n gbọ́dọ̀ ṣe bí bàbá Ọbásanjọ́. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa, oníṣẹ́ fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé ṣé rí gbogbo eléyìí, eré olóṣèlú ni o. Kódà wọn ò tiẹ̀ bìkítà àwọn ará ìlú, torí ìfẹ́nú tí wọ́n lọ ń wá. Bẹ́ẹ̀ tún nìkan tún jẹ́ kó yé wa o, oníṣẹ́ fẹ́ gbọ́. This is nothing but wickedness. They must remember that the whole world is watching. Pé gbogbo ayé ń wò wọ́n o, kí gbogbo ìgbésẹ̀ tí wọ́n bá fẹ́ gbé, kí wọ́n rí i pé kọ́ ṣàní lọ́kàn pé gbogbo ayé ń wò wọ́n. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé Yorùbá máa wáyé, yóò sì dúró, kò sí nǹkan kan tí ẹni ibi kan lè ṣe. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation ló lè ṣe, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún láṣẹ Èdùà, àmín o. Lágbára Ọlọ́run, a máa dé ilẹ̀ ìlérí wa. No retreat, no surrender. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa o, ó ní lágbára ìṣe Èdùà, kò sí ohun tó lè ṣẹlẹ̀, Yorùbá máa gbé òmìnira o, tí ó dẹ̀ jẹ́ pé ọwọ́ ẹnikẹ́ni kò ní sí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nìkan ní Muhammadu Ahmed Tinubu, wọ́n ní irú èèyàn wo ni bàbá Tinubu jẹ́, nítorí Ahmed Tinubu ti jẹ́ kó yé wa wípé ilẹ̀ Yorùbá is not Ìrágbìjí son. Ẹ máa gbọ́, ó ní Ahmed Tinubu proved to us in Yoruba land that he is not Ìrágbìjí son from Ogun State. Even is not sure whether he is an Yoruba son. Ẹ gbọ́, no be me talk am o. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá a bó kó lọ fà, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ̀jọ̀ ẹjọ́ yá àwọn èèyàn lọ́tún ló sì pé Yorùbá Nation nìkan ni o. Ni mo fi sọ pé a máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣúná àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láòní dé ńkọ́, òun máa láòní dé bá ó dàbọ̀.